في عبادك الصالحين.
أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي أصابنا الحسنة إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أصحبنا الحسنة إن ربنا لغفور شكور.
وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
Adúpẹ́ fọ́lọ́run.
الحمد لله.
Ayin Annabi wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àlékún ìyọ́nú Ọlọ́run ọba àti àánú ẹ̀ kó bá gbogbo àwọn ẹni Ọlọ́run ọba tí wọ́n ti lọ, tí wọ́n ti ṣe Ìsìláàmù, wọ́n ṣe é dè wá. Ọlọ́run sábà yọ́nú sí gbogbo wọn.
Àmín.
Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa tá à ń bára wa sọ̀rọ̀ lélẹ́rí nípa alìsílám.
والسعادة الإسلام
والسعادة.
Tá à ń bára sọ̀rọ̀ lélẹ́rí nípa ẹ̀sìn Islam àti kíní jẹ́ oríire, báwo lẹ̀sìn wa ṣe sọ ohun tí ń jẹ́ oríire fún wa. Ọjọ́ yẹ wá yí pé ìta ń pè lóríire yìí, àwọn olóríire àkọ́kọ́ làwọn ànábì Ọlọ́run ọba, lẹ́yìn àwọn ànábì ọkà àwọn sàhábà. Ọlọ́mọ́sá yọ́nú sí gbogbo wọn. Sàhábà kọ̀ọ̀kan làwọn ń ṣàlàyé wọn fún wa bí wọ́n ṣe rí, iṣẹ́ wo ni wọ́n ṣe tí wọ́n fi dolóríire èèyàn, ẹ̀kọ́ wo ni a lè kọ́ lára wọn. Lọ́wọ́ bá dé ọ̀dọ̀ Sayyidina Ali karamallahu wajhahu. Ọlọ́mọ́sá yọ́nú sí Sayyidina Ali.
Àmín.
Àjọ yé wa yí pé òun nìkan nínú àwọn sàábà ní tí wọ́n bá dákọ̀ ẹ̀ lápanupọ̀ àwọn àfa àwọn sọ pé karamallahu wajhahu, kí ló fà? Wọ́n ní Sayyidina Ali karamallahu wajhahu òun lẹni tó gbà sílámù tí yóò forí balẹ̀ fóòsàrí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe wáàsí fún un pé ẹbọ tó ń ṣe yóò da àti kékeré ọ̀la pé ọ́fàmìlì pọ̀ máa nábì ọmọ àbútọ́líbì ni, ọ̀dà nábì ló sì wà, ànábì sì sọ̀rọ̀ Ìsìláàmù fún. Kódà nábì tún sọ yìí pé mo fẹ́ kọ́ ọ lọ gbàyọ̀dá lọ́dọ̀ bàbá rẹ kó tó wá jọyìn mi. Àlíwá ní kó wọn lọ gbàyọ̀dá tó ọlọ́lọ́run ọ̀sẹ̀ kó wọn tó máa tẹ̀lé ọ, òun ò ní gbàyọ̀dá rú ẹ̀. Ó tètè fèsì reality lọ́jọ́ kéré rẹ̀ èèyàn kọ́ tọ́ sí i, èèyàn máa ń tètè fèsì reality ni nítorí ọjọ́ lọ. Ìtètè fèsì reality bẹ́ẹ̀ lọ́jọ́ ànàrà wa létí lánàá yìí pé kò sí fọ̀dọ̀ kọ́dọ̀ máa ṣe òṣìrú fọlọ́run yìí pé àtó pé mo sì kéré ni.
ليس على شباب عسر.
Kò sí fọ̀dọ̀ o. Tó bá wo kò sẹ́ni tí ò ní sáìsì, ìwọ lọ tẹ́ Ọmọ ọjọ́ kan tó bá kú tó padà, ó ní sáìsì sàárè rẹ̀ tí wọ́n gbẹ fún un.
Ǹjẹ́ ọmọ ọjọ́ kan tó bá wá kú tó padà, ó ní dèdè sàárè tí wọ́n pẹ́ fún.
Ó ní sáìsì ẹ̀. Kò sí àwíjàre fọ́dọ̀ ìgbà ń bẹ lọ́dọ̀ ni. Bá jẹ́ abọ́lọ́mbá dàmí lágbà ní ìsìn tẹ̀ wá mójútó ẹ̀sìn yìí dáadáa. Kí n sọ̀dọ́ ná, yọ mélòó lọ́mọ tó dá.
Ǹjẹ́ ọjọ́ mẹ́rin lọ́mọ tó dá láàrin wọn pẹ̀lú Ọlọ́run bá tó dá ẹ̀?
Èèyàn tètè, àlí tètè face reality láti kékeré ló ti gba ìsìlámù, ló ti ma ìsìlámù lọ́kùnkúndùn, ó sì ṣe tọkàntọkàn, ó ṣe taratara, ó ṣe tẹ̀mítẹ̀mí, kò dọ́gbọ́n sí i. Ó tún wá lákin pẹ̀lú ẹ̀. Láfi sọ̀rọ̀ akin ẹ̀kọ́já lánàá yìí pé náà akin tí àlí ní ìjọ tí bàrà dé, suratu bàrà dé, ìtọ́sẹ̀lẹ̀ ńjọ́ lọ́lọ́run fi pinnu tí ń bẹ láàrin mùmíní àti gèbè pé òun ti yọwọ́ lónìí, òjíṣẹ́ òun yọwọ́, ta ni ọ̀wá wí fún wọn pé ẹ máa bá ti lọ káàrún bá ti wá lọ. Wọ́n wá ń ṣe sáwúrà, àlí ní kí ló tó yìí òun òjíṣẹ́ Ọlọ́run, èmi ò lọ wí. Ó sì fèsì wọn, ó sì wí tí nǹkan kò torí ẹ̀ ṣẹlẹ̀. Ìjọ tá nabi Muhammad sallallahu alayhi wa sallam tá nabi lọ sí Madina láti Maka, nígbà táwọn gan yọ jáde tí wọn gbọ́dọ̀ mọ kókó lé, àlí ní máa lọ, jẹ́mi ó sùn sórí bẹ́ẹ̀dì rẹ, kí n wá fi aṣọ ìbora rẹ kí n fi bora, kí wọ́n máa rò pé ìwọ ló sì ń sùn. Ọwọ́ amúdà rẹ ó fi rọlí, ẹni wọn bá bí dànù yín kọ́ wá bá mi. Ọmọ ta tiẹ̀ tó ń ṣe lónìí òun ṣé fọlọ́hún.
Ǹjẹ́ ọmọ àta tiẹ̀ tó ń ṣe lẹ́nìí, wọ́n ní o ṣe fọ́lọ́run ọba.
Àyà tó rò pé o ní tó fi ń ba gbogbo nǹkan jẹun.
Ǹjẹ́ àyà tó rò pé onítọ̀ fi ń ba ogun nǹkan jẹ̀wùn ni?
Ní àyà òun fọlọ́hún kò lè ṣẹ́kù. Àyà tó ń ní káàkiri òun tó ń sàrà ìsàká òun ò lè láti bọ̀ tán bẹ́ẹ̀.
Ǹjẹ́ ò lè láti bàtà ń bẹ́ẹ̀? Aláyà sọ́lọ́run ọba ni.
Ọ̀dọ́ làwọn tá à ń sọ yìí, wọ́n sì láyà.
Ǹjẹ́ ọ̀dọ́ làwọn tá à ń sọ wọ́n sì láyà.
Àmọ́ wọ́n wúlò fọba tó dá wọn.
Wọ́n wúlò fún ọba tó dá wọn.
Ó ní ẹ jẹ́ máa lọ, èmi ó sùn. Ń fa aṣọ rẹ yín fi bora, ó fi dà sí gbèrè. Ẹni bá tó bẹ̀ kọ́ wa bá mi. Ìwọ ni wọ́n palẹ̀ sí òdò.
Ǹjẹ́ tí wọ́n bá parí ànábì ìwúlẹ̀ tí ó fi dúró, bí wọ́n bá pa òun ọ̀tọ̀.
Inú àyà níní ẹ kí àwọn ọ̀tá tó fi mọ̀rú ẹni tó ń pè ní Sayyidina Ali karamallahu wajhahu kọ́ máa bá yẹn wọ́ lódìdí ìlú kan, kẹwàá nù ìlú káwọn ọ̀tọ́ máa bá yín fà, gbogbo yín wá fẹ́ kò lé. Kẹ́nìkan wá ní ẹ máa lọ, ẹ fi gbogbo dúkìá sọ mi, èmi ò dúró tí ọmọ tí wọn fi ń ṣe ẹ pọ̀ gan wọn ya lù yín, òun nìkan sì dúró. Ó ní gbogbo yẹn máa lọ Mọ̀dínà, ẹ fèmí nìkan lẹ̀ níbí, èmi nìkan yí ẹ fi mí lẹ̀, mo tó fèsì wọn tí wọn bá dé. Ó lọ́dọ̀ yẹn dáa wípé ẹ̀yin ọ̀dọ́ wa sọrí àsìkò tó dùn jù mọ́sọ́ lánàá, àsìkò ọ̀dọ́ ni o. Tó bá wo lọ́jìkì ayé 20 mẹ́ta ni lọ́jìkì ayé nìyẹn o, 20 mẹ́ta kò jù bẹ́ẹ̀ lọ. 20 àkọ́kọ́.
Ǹjẹ́ 20 alákọ̀ọ́kọ́?
Ọ̀dọ́mọ 20 years báyìí.
Ọ̀dọ́mọ 20 years báyìí.
Sọ pé láàrin ó yí ọ kò yí ọnu tí ì bá sàwọn ọmọ ẹ̀sà.
Láàrin ó yẹ kò yí ọnu tí kì í bá tẹ àwọn ọmọ ẹ̀sà.
20 ẹlẹ́ẹ̀kejì ogun.
20 ẹlẹ́ẹ̀kejì yóò wá gùn.
Ọ̀dọ́mọ 40 years.
Ọ̀dọ́mọ 40 years.
20 ẹlẹ́ẹ̀kẹta ogun.
20 ẹlẹ́ẹ̀kẹta yóò gùn.
Ọ̀dọ́mọ 60 years.
Ọ̀dọ́mọ 60 years.
Ọmọ dafiri ló kù.
Kọ́ ọmọ dàbírì ló kù.
وإنما غنيمة الإنسان شبابه والخسر في تواني.
شبابه والخسر في تواني.
إنما غنيمة الإنسان.
Ó kó gbogbo ẹ̀jọ́ pé kí ni jọ́mọ èèyàn gan káti ẹ̀ wo pé ta ni ọmọ èèyàn.
إنما غنيمة الإنسان.
Àsìkò tó o lè rọrọ ọmọ ìjẹ́ èèyàn rẹ tá ànábì ń sọ fún wa pé kọ́rọ̀ nǹkan márùn kí márùn.
اغتنموا خمسا قبل خمس.
Ànábì ní kọ́rọ̀ nǹkan márùn kí márùn tó dé, márùn ń bọ̀ o.
حياتك قبل موت، شبابك قبل هرمك.
Ọ̀rìn tá ànábì fi síbi ọ̀rọ̀ òun mọ́tíláwọ̀ ọ̀rọ̀ lọ́dọ̀ ànábì sábàb.
شبابك قبل هرمك.
Ànábì ní kọ́rọ̀ sàbábù ẹ ọ̀rọ̀ ọ̀dọ́ rẹ kógbó tó dé ogbó dé ọmọ awo ọ̀dọ́ òun lọ́kànkan báyìí bí kò padà ọ̀jọ̀gbọ́n kan ní àlàlẹ́ ìtàn.
ألا ليت شباب يعود يوما فأخبره بما فعل المشيب.
Ọlọ́mọ ṣe.
بكيت على شبابي بدم عيني.
Ọ̀nà àlàlẹ́ ìtàn.
ألا ليت شباب يعود يوما.
Ó ṣe lẹ́tà ọmọ ṣe.
ليت الشباب يعود يوما.
Ń wo àsìkò ọdún ẹ̀ lókèrè tó jìnnà sí i, ó ń wo ń wọ wọ́n á ń wo ọ̀dọ́ rẹ̀ pé ah, kí ọ̀dọ́ òun ó sì padà wá ń jọ kan péré kó wọn tiẹ̀ ṣèṣì rí pé àsìkò ọ̀dọ́ òun ni kó tún padà wá.
فأخبره بما فعل المشيب.
Wá fún un nírò ìtògbó fojú òun rí, ìtògbó máa ń fojú yẹn rí, wọ́n ní kó wọ́n wá fún un nílò tó gbó fojú òun rí pé sóun náà lòun wá dà báyìí.
Allah.
Yóò máa kíra rẹ̀ pé à, èmi ọkùnrin 10, ah, ó ti lọ.
Ǹjẹ́ ọkùnrin 10 tó ń kira rẹ̀ ó ti lọ?
Ọkùnrin 10 ti lọ.
Ọkùnrin 10 ti lọ, àsìkò ẹ ti lọ.
Gbogbo nǹkan ló gbọ́ wá bá.
Ǹjẹ́ gbogbo nǹkan ni ó gbọ́ wá bá?
Kúwàtú sákìrà, kúwàtú àfisọ, wà kúwàtú àrídà.
Allah.
Agbára téèyàn fi rántí nǹkan Ọlọ́run pẹ̀lú mi kò bá ka ìwé tó ga tó gbogbo ẹ̀ ní ọ̀nà títẹ̀ bá ní ọ̀dà alẹ́. Àtagbára téèyàn fi hà nǹkan, ọpọlọ rẹ̀ mú gan, àti híhá àti rírántí àti sísọ àti dápadà, gbogbo mẹ́tẹ̀ẹ̀ta ni agbára ni. Tó bá wà lọ́dọ̀ yọ cháàjì bígbà tó ṣe cháàjì fóònù rẹ̀ á cháàjì gan, tó bá yẹ ọmọ rẹ̀ bátìrì rẹ̀
Allah.
tógo bá ti dé àrẹ ọpọlọ tí yẹn fi rántí nǹkan ọ̀hún, ọmọ wa fẹ́ rántí nǹkan nínú ọpọlọ rẹ̀ lọ́hùn lọ́hùn lọ́hùn, yóò mọ̀ pé bọ̀ kò ní sẹ́ndì ẹ̀ sí.
La ilaha illallah.
Yóò fẹ́ pè bọ̀ kò ní sẹ́ndì ẹ̀ sí. Níwọ̀n ni tí ò sí bàbá, kíní ni mo fẹ́ rántí, kíní ni mo fẹ́ rántí, kíní tó fẹ́ rántí ọ̀hún kò tó rí sọ fún wa kó ní àǹkan báyìí ni ó ti rẹ kíní ọ̀hún. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ yìí tó fi hàn kan, bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ yìí tó fi dá nǹkan padà.
Ǹjẹ́ gbogbo nǹkan náà padà wá rẹ̀? Yóò rẹ̀ làákàyè, kò sóhun tí ò ní rẹ̀.
Àmọ́dọ́ ọ̀dọ́ yẹn yóò máa gan, yóò máa gan. Bẹ́ẹ̀ ni agbára kó o tibì kan bọ́ síbì kan lọ́dọ̀ á charge. Tí ọba ti dé old age, tágbà bá ti dé, tó ọba ti wọ 60, ìlànà ìmọ̀rọ̀ bí àfàwọn ẹ̀sà Ọlọ́run kọ̀ọ̀kan, ògùn lókùn tí ọmọ fi gbéra, yóò ní kankan tí ọmọ báyìí, omi cholesterol ni ọmọ báyìí, omi hypertension ni ọmọ báyìí, omi ojú ni ọmọ báyìí, omi diabetes ni ọmọ báyìí. Oríṣiríṣi nǹkan yọ bẹ̀rẹ̀ sí ni máa yọ sí. Àwọn àìsàn tí yóò gbọ́ tẹ́lẹ̀ á bẹ̀rẹ̀ sí ni máa yọ sí. Tó bá lọ hospital, ohun tí ó lọ gáwó tó ní òsì nǹkan kan, tó bá ti ń lọ ní òní à nígbà tá a diagnose, tá a ṣe báyìí àti ní nǹkan báyìí o, portrait ti wà o, kíní ti wà o, gbogbo nǹkan wọ̀nyí yóò máa báyìí.
La ilaha illallah.
Ntí ọ nọ́ọ̀sì tí ó fi lọ́dọ̀ Ọlọ́run, agbára ni ọmọ adínkù, agbára ni ọmọ adínkù.
Allah.
Ọ̀dọ́ rẹ̀ ń là nábì kọ́kọ́ nánú máa ń pé.
شبابك قبل هامك.
Sabab ẹ lọ́dọ̀ yín dáadáa kógbó tó dé.
صحتك قبل سقمك.
Ànábì ni ẹ lọ àlàáfíà yín, ẹ má wéṣẹ̀ àlàáfíà mọ́. Ẹ ọ̀dọ́, ẹ lọ àlàáfíà yín káìsùn tó dé, torí ẹ padà wá rí ọ o.
غناك قبل فقرك.
Ọ̀rọ̀ tọ́lọ̀ ń fún ọ, gbogbo òun ọ̀rọ̀ tí bá jẹ́, ó lè jọ́rọ̀ owó, ó lè jọ́rọ̀ ọmọ, ó lè jọ́rọ̀ nǹkan kan lò ó.
Kó tó di pé òsì rẹ̀ ọwọ́ adé kò ní í sí mọ́.
فراغك قبل شغلك.
Àsìkò ìtọ́jọ́ máa waste jù láyé nù. Freedom ọ̀wọ́n ju owó lọ. Àkókò wọn ju owó lọ nínú gbèsè ayé yàn.
Ǹjẹ́ àkókò àwọn ju owó lọ nínú ìgbésí ayé ọmọnìyàn?
Tó o bá lùsì owó, o lè rí padà.
Ǹjẹ́ tó o bá lùsì owó ò lè rí padà.
Tásìkò bá ti lọ, o ò lè pé bọ̀ mọ́.
Ǹjẹ́ tí àsìkò bá ti lọ ò lè pé bọ̀ mọ́.
Àná rẹ̀ ò lè padà wá mọ́ o.
Àná rí ò lè padà wá mọ́.
Tó ti kọjá wákàtí kan ní ìsìn kò lè padà wá mọ́ o.
Ń tó kọjá wákàtí kan ní ìsìn kò lè padà wá mọ́.
Ànábì ní àsìkò yíyan ẹ utilize ẹ kó tó di pé ẹ ní ráyè mọ́.
حياتك قبل موتك.
Tẹ́ bá wà láyé tẹ́ ń sẹ̀mí lọ́wọ́, ẹ utilize ẹ, ẹ lọ ayé yín fúnre, ẹ má lò ó fún bí. Ẹ má jẹ́ ó jẹ́ pé tẹ́ ẹ bá lọ tán, nígbà tí ọba mọ́tẹ́ ti kú tẹ́lẹ̀ wá ní kàṣà, Ọlọ́run kì bá sì dákọ̀ dá wa padà sáyé. Káwa lọ yìí.
حتى إذا جاء أحدهم الموت قال رب ارجعون لعلي أعمل صالحا فيما تركت. كلا.
إنها كلمة هو قائلها.
ومن ورائهم برزخ إلى يوم يبعثون.
Ọlọ́run náà ta fún lọ́pọ̀tútì tí wọ́n wà láyé, wọ́n pẹ́ láyé. A fún wọn lásìkò tó jù láyé, bóyá wọn ó ṣe dáadáa, wọ́n lọ ayé ń fúnre, wọn ò ló fúnre. Kó fi ṣàtúnṣe, kó fi ṣàtúnṣe, kó fi sí lọ́hùn, kó fi sí lọ́hùn, kó fi mójútó ń tọ́ dánú àlámọ̀ rẹ̀, kó fi mójútó. Ikú wá dé, Ọlọ́run tí wọ́n bá wá kú tí wọ́n wá
حتى إذا جاء أحدهم الموت قال رب ارجعون.
Wẹ́yìn torí tó kú bá ti kú yọ̀ rẹ̀ yìn. Gbogbo ẹ̀ ní òrìjọ́ hàn sí ketekete báyìí.
Ǹjẹ́ bí òkú bá ti kú yóò padà rẹ́yìn?
Ọlọ́run nígbà wọn wá ń wẹ̀yìn, wọ́n wá ní wọ́n Ọlọ́run kì bá dáa kọ́ dá wa padà sáyé.
لعلي أعمل صالحا فيما تركت.
Dá wa padà sáyé ká lọ ṣiṣẹ́ rí nínú tá a gbàgbé, ní tá a gbé jù sílẹ̀ tá a ṣe lánàá òun, tọ́jọ́ tí wàá lọ tí ọba máa ká wá lọ ká lọ ṣe.
كلا.
Màláíkà ọba dá wọn lóhùn pé màláíkà náà bá ká ọ̀rọ̀ kọ́rọ̀ lèyí tẹ̀ ń sọ ọ̀hún. Kàlá.
كلا إنها كلمة هو قائلها ومن ورائهم برزخ إلى يوم يبعثون.
Ọlọ́run ẹ̀kan wí ni ẹ̀kan sọ̀rọ̀ yín ni ẹ̀ lè kò lè rí bẹ́ẹ̀ lè délé ayé máa wọn ò ní dá yín padà sí ayé máa.
إنها كلمة هو قائلها ومن ورائهم برزخ إلى يوم يبعثون.
Wà mí wàrà in.
برزخ.
Ọlọ́run ẹ̀ wẹ̀yìn bàrísáwù.
حجاب بينه وبين الدنيا.
Ẹ fi gàgá dì mọ́ láàrin àwọn àtàyè bàrísáwù lókù tí wọ́n kọjá sí. Ayé òun Ọlọ́run ní gbàgbé ń pẹ̀, ọ̀rọ̀ ayé ti tán.
Ǹjẹ́ Ọlọ́run bá nìkan gbàgbé ń pa ayé, ọ̀rọ̀ ayé ti tán ẹ̀.
Nítorí mo fún yín lọ́pọ̀tútì kẹ́ ẹ pẹ́ńbẹ̀ sì ti pẹ́ńbẹ̀ ẹ̀ fi ṣe dáadáa.
Ǹjẹ́ mo fún yín lákòókò kẹ pẹ́ńbẹ́ ẹ sì pẹ́ńbẹ́ ẹ fi ṣe dáadáa.
Lànàbì fi sọ fún wa yìí pé ẹ kọ́ nǹkan márùn-ún yìí kí márùn-ún tó dé ọ̀dọ́ Àlí sẹ́yìn náà ó lọ́dọ̀ òun re.
Ǹjẹ́ ọ̀dọ̀ Saidi ní Ali ó lu ọ̀dọ́ náà rè?
Wọ́n jẹ́ bùkátà rẹ̀ kó bíyá.
Ọjọ́ bùkátà rẹ̀ bí yá.
Àwọn àkádàgbà jù lọ tí wọn ò lò ó fún re bùká eri wọn ò sórí re.
Ǹjẹ́ àwọn kan dàgbà jù lọ wọn ò lóṣìíre àmọ́ wọn padà sórí rẹ̀.
Àbútọ́ níbi tó bí ò sórí re.
Àbútálíbì tó bí òsórí rẹ̀.
Abdullahi
بن أبي بن سلول.
Kò sórí re.
Òun ní òsórí rẹ̀.
أبو عامر الراهب.
Abu Amr òun náà ò sórí re. Bàbá Ansola nìyẹn kò sórí re.
Abu
Ǹjẹ́ bàbá sọ́là ní òsórí rẹ̀?
Wọ́n ti àtọ̀dọ̀ wọn ti bẹ̀rẹ̀ àmọ́ wọn ò ló fọ́lọ́run ò ló fún dáadáa lọ́lọ́run fi ń sọ yí pé.
يا أيها الذين آمنوا لا تتخذوا
الظالمون.
إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم
وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة
وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله
وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره.
والله
لا يهدي القوم الفاسقين.
Ọlọ́run jẹ́ kó yé wọn bẹ́ẹ̀. Má jẹ́ nǹkan kan kọ́ di ọ láti ṣe eré, nǹkan kan kọ́ di ọ láti ṣe tọ́lọ́run, má wojú nǹkan kan. Kò bá jẹ́ bàbá, ìbá jẹ́ ìyá, ìbá jẹ́ ọmọ, ìbá jẹ́ bí, face reality torun òní bọ́ jẹ́jọ́ wájú Ọlọ́run. Ọlọ́run mọ̀ pé ẹ̀yin tẹ́lẹ̀ gbèmí Ọlọ́run ọba gbọ́.
لا تتخذوا آباءكم وإخوانكم أولياء إن استحبوا الكفر على الإيمان.
Ọlọ́run ẹ̀ gbọ́dọ̀ mú wọn àbá àkún àwọn bàbá yín.
وإخوانكم أولياء.
àwọn ọmọ ìyá yín. Àwòlíyà ẹ gbọ́dọ̀ mú wọn lọ́rẹ̀. Ọ̀rẹ́ tó mìíràn kò pé ọmọ sì dáadáa sáwọn òbí rẹ̀, àmọ́ má fẹ́ràn àwọn débi kí wọ́n kọjú ọ pé ọmọ sì tọ́lọ́hún.
إن استحبوا الكفر على الإيمان.
Ẹ wàá fẹ́ kẹ́ gbé kẹ́ máa gbé gèfèrí lérí gbàgbọ́, gèfèrí lẹ wàá fẹ́ràn kẹ́ ẹ ṣe ju kẹ́ ẹ gbọ́ lọ́wọ́ bá gbọ́ lọ.
ومن يتولهم منكم فأولئك هم الظالمون.
Nínú yín ọlọ́ni a ọmọ sọ́ọ̀lìmọ́ọ̀n alábòsí ni o.
قل إن كان آباؤكم
Ọlọ́ni bu ànábì bá ń sọ fún wa, ó lè jẹ́ àwọn bàbá yín bí.
وأبناؤكم
Àbáwọn ọmọ tẹ́ bí.
وإخوانكم
Àbáwọn ọmọ ya yín.
وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها
Àbáwọn ìyàwó yín. Àbáwọn fámìlì yín ni. Àbáwọn owó yín tẹ́ kó jọ.
وتجارة تخشون كسادها
Àbọ̀wò tẹ bísínẹ́sì yìí tẹ́ fẹ́ràn kẹ́ ẹ máa ṣe bísínẹ́sì.
ومساكن ترضونها
Àbáwọn ilé ńláńlá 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 látẹ̀ kọ́ eléyìí ní wá wù yín ẹ wá nífẹ̀ẹ́ sí jù.
أحب إليكم من الله ورسوله.
Ẹ wá fẹ́ràn jèmi Ọlọ́run lọ, ẹ fẹ́ràn rẹ̀ ju kẹ́ tẹ̀lé ànábì lógún lọ, kẹ́ ṣe dáadáa.
وجهاد في سبيله فتربصوا
Ọlọ́run ni ẹ máa bá bọ̀.
حتى يأتي الله بأمره.
Bá bọ̀
تربصوا حتى يأتي الله بأمره.
Tí ẹ̀mí Ọlọ́run ó fi dé.
والله لا يهدي القوم الفاسقين.
Ayé ń wù wá ní wàhálà pọ̀ ń bẹ́ẹ̀. Wàláì wàhálà pọ̀ ń bẹ́ẹ̀.
Ǹjẹ́ ayé wù wá ní wàhálà pọ̀ ń bẹ́ẹ̀.
Gbogbo alówù ká kọ̀rọ̀ jọ, kò sẹ́ni tí ó wù.
Gbogbo alóhùn kan kó ọ̀rọ̀ jọ, kò sẹ́ni tí ó wù.
Bá a fọ wá sí kan bá ń sọ fún ẹ mọ́ wáyé sáyé níwọ̀nba, òun náà gba pa ni.
Ǹjẹ́ òun náà gba pá ni?
Ta ni ọ̀fẹ́ ló ń tọ́ da?
Tani ọ̀fẹ́ lòun tó dà?
Ee, àmọ́ wàhálà pọ̀ ń bẹ́ẹ̀.
Àmọ́ wàhálà pọ̀ ń bẹ́ẹ̀.
Wọ́n níjọ́ táwọn sábà ẹ̀dẹ́ Allah ta'ala anu ajma'i.
Àmín.
Tọ́lọ̀ ní ọ̀ya wọ́n ti gbìyànjú tó bá mi fún wọn sáré àlìjánà látàyé pé kò sí tí wọ́n lè ṣe wọ́n wọ àlìjánà. Gbogbo inú gbogbo wọn dùn. Wọ́n ní gbogbo sàábí wá wà àlìjánà, wọ́n wá níbi tí Abrahamu bùnà òfin kò tètè wọ́. Àyà wọn wá ń já pé ibo ló tún ti wá kọ lọ lọ́hùn. Ọlọ́run ti yọ́nú sí wa, àwa náà sì ti gbà yọ́nú tó yọ́nú sí. Àyà wọn sàábí wa kó sókè báwọn ṣe ṣe láàrin ara wọn nù, àwọn sàábé wọn a lè bá wọn.
Ǹjẹ́ àwọn sàábẹ́ wọn àlè bá wọn? Wọ́n fẹ́ràn ara wọn, wọ́n kọ́ra wọn mọ́ra.
Àwọn sàábé fẹ́ràn ara wọn jù jù ní o.
Àwọn sàábẹ́ wọn fẹ́ràn ara wọn jù.
Mo ti sọ bó ṣe wà sí rí inú ádàbù tí ń bẹ nínú Islam tí wọ́n fi kọ́ wa, ọmọ èké wọn ní kọ́kọ́ máa kí àgbàlagbà ibi ẹ̀kọ́ kíkí, ọmọ èké òun ni wọ́n ní kọ́kọ́ kọ́ kí àgbàlagbà. Sayyidina Ali karamallahu wajhahu ó kéré, òun ní máa kọ́kọ́ sálámà sí Abubakar.
Gẹ́gẹ́ bí àgbà sàábé Ali ọ̀wá sálámà sábùbákiri, àwọn sàábé sì yàn dì. Abubakar wa gbé ìmọ̀ wa yàn lódì ní ìwà ń kí adi àmọ́nù rí odùn. Ó wá rìpọ́tù ọ̀rọ̀ fún anabi Muhammad sallallahu alaihi wa sallam. Anabi ni wa ní kí wọ́n pe àlí wa. Wọ́n nígbà wọn wá pe àlí dé. Nǹkan tá Abubakar sọ ní kí ló dé? Sayyidina Ali ní mo sùn ní karamallahu wajahu. Ó ní mo wá rí ilé kan ní sánmà, ó wá jẹ́ White House, ilé náà dágá. Wọ́n wá ń bèrè lójú rẹ̀ pé ta ló nílé yìí tó dáa tó yìí? Wọ́n lẹ́ni ó ní pé gbogbo ẹni tí bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sálámà sí yàn, àwọn Ọlọ́run kọ́ de lálùkì àmọ́ gbogbo ẹni tí bá kọ́ sálámà tó bá ti rí ọmọ ìyá rẹ̀ mùsùlùmí ní asàlámù alaykum o, àwọn ni wọ́n ní. Òun wá rí pé òun ti rí oríire tó tó yìí, Abubakar ò rí, tó lóun ló kọ́ máa ń kí bí ọmọ èké.
Allah.
Òun wá fẹ́ kí Abubakar náà soríire bẹ́ẹ̀ lòun fi dákẹ́ kóun náà máa kọ́kọ́ sálámà sí òun kó lè kóun náà lè ṣerú oríire yẹn.
Allah.
Àwọn sàábẹ́ bí wọ́n ṣe rí láàrin ara wọn nu ibo tí wọ́n pé ń gbà wọn ò rí Abrahamu bùnà òfin. Aya wọn wá balẹ̀ pé ẹ gbogbo àti dáàlì jẹ́ náà Abrahamu bùnà òfin, kí ló tún dé? Ngbà Abrahamu bùnà òfin ó dé pé kí ló dé Abrahamu ọpẹ́ lẹ́yìn à ó ní mo pẹ́ ẹ mọ̀ pé mi kó nǹkan jù yín lọ, mo kó nǹkan jù yín lọ láyé, mo kọ́rọ̀ jù yín lọ, òun lọ lówó jù, òun lọ fẹ́ lójú nu sàábẹ́ ànábì, ọ wá ní dúkìá rẹpẹtẹ, ó ní sèṣirò ni.
Allah.
Ní sèṣirò gba àwọn nǹkan mi ni wọ́n fi tètè Fèmí lẹ̀, ẹ̀yin tẹ́rù yín máa ní wọn máa ní ẹ tètè máa lọ.
Ǹjẹ́ wọn lọ́jọ́ ń pẹ́ lẹ́yìn nù ní ìṣòro tí mo ń ṣe lọ́jọ́ kí n pẹ́ lẹ́yìn?
Kò sí ẹni tí ò ní sèṣirò.
Ǹjẹ́ kò sí ẹni tí ò ní ṣèṣirò?
Tó bá déwájú Ọlọ́run.
Tó bá déwájú Ọlọ́run.
Kó tètè máa dédé ọ̀nà tó fẹ́ dá.
Kó tètè máa dédé ọ̀nà tó fẹ́ dá láyé.
Ayé mo ti lọ nìyẹn, yóò wù yàn kéèyàn ó kójọ, àmọ́ bó ṣe kójọ náà ló ṣe dáràn tó. Tó bá
Ǹjẹ́ ayé yóò wù yàn kéèyàn kójọ, bó ṣe wá kójọ tó náà ló ṣe dáràn tó.
Sayyidina Ali tètè fèsì reality, ó sì gẹ́ẹ̀tì mọ́tọ́dù ayé àti sọ́nbẹ̀rẹ̀ wá sí kọjá ìgbé nu wà sọ́yà rẹ̀ tọ́sọ̀ ń gbà wọ́n ní kóró yẹn ayé fáwọn.
ما زف من دار أولها أناه وآخرها فناء.
Wọ́n fẹ́ máa ròyìn kí lẹ́ni kí n máa sọ nípa ayé torí wọ́n rí bí ọ̀jọ̀gbọ́n. Ó ní kí ni màá wá sọ nípa ayé tó yẹ pé ìbẹ̀rẹ̀ rẹ̀ téèyàn bá ń wá.
Ànáhùn.
Wàhálà lèèyàn fi kọ́, lèèyàn fi kó nǹkan jọ láyé.
وآخرها فناء.
Ìgbẹ̀yìn rẹ̀ gbogbo téèyàn wá kójọ téèyàn ṣe wàhálà tó fi kójọ ó yẹ kó má tán ọba tó rí pọ́ tán náà ni.
من استغنى فيها فتن.
Manistagna fiya.
فيها فتن.
Ẹni tó bá rọrọ̀ ń bẹ̀, ẹni ọ̀rọ̀ tó bá rọ̀ láyé, ọ̀rọ̀ owó ni, ọ̀rọ̀ ọmọ ni, ọ̀rọ̀ agbára ni. Fitanu gbogbo àwọn tẹ̀ ń wò lókè wọn gbádùn ara wọn o.
Ǹjẹ́ gbogbo àwọn tó ń wò lókè wọn àgbádùn ara wọn?
Wọ́n pa ó gan wọn ò rí iná.
Wọ́n pa owó gan wọn ò rí náà.
Wọ́n kàn kó jọ ni.
Wọ́n kàn kó jọ ni.
Kò sí táìmù tí wọ́n fi gbádùn ẹ̀.
Kò sí táìmù tí wọ́n fi gbádùn ẹ̀.
Bọ́lá ọba tó wá mẹ́lòmíì táìmù tó bá wò pé òkè mo fìrì báyìí Ọlọ́run ló ti tó máa bọ̀ wá.
من استغنى فيها فتن.
Ó ní tí wọ́n bá gbádùn, ó ní tó ọba rọrọ̀ ọgbọ̀nà ká rọrọ̀ láyé wàhálà ní já sí.
ومن افتقر فيها حسن.
Bọ́ ọba wa jólóòsì níbẹ̀, inú ìbànújẹ́ ló tún wà kó o ní.
Ǹjẹ́ bàbá jẹ́ olò sínú ayé inú ìbànújẹ́ ló tún wà pọ̀ ní.
Wàhálà ló fi kó jọ.
Wàhálà lè kó jọ.
Títà ní ọgbẹ́ yẹ.
Títà ní ọgbẹ́ yẹn.
Tó ọba rọrọ̀ wàhálà ni.
Bọ́ ọba rọrọ̀ wàhálà ni.
Tó ọba rọrọ̀ ìbànújẹ́ ni.
Bọ́ ọba rọrọ̀ ìbànújẹ́ ni.
Kò wá dúró ń bẹ̀ o.
Kò dúró ń bẹ̀.
حلالها حساب.
Ó ń tọ́ ọba wa lọ fẹ́ jẹ́wọ̀. Ó wá kójọ lọ́nà tó mọ́, ó ṣe bísínẹ́sì, ó ṣòwò, Ọlọ́run wá fàlùbáríkà sí i, ó wá pọ̀, ó ní òun nítorí ẹ̀yọ̀dá rẹ̀, ó ṣèṣì rówájú Ọlọ́run.
وحرامها عذاب.
Ọba ní wọ̀ wọ́rì. Dákun ẹ kó ohun tó bá wà lẹ́wàá jáde. Àníkàwọ́ sá ti rí i ká ná bàbá ti fẹ́ náà ni.
Ó ló jìyà. Kò sọ́gbọ́n tó fẹ́ dá ọ̀jẹ̀ ìyà. Tó ní kí wàá lọ́wọ́ àláyé ọ̀hún. Ọ̀dọ́ ni àmájọ́dọ́ yẹn Ọlọ́run tètè fi nǹkan yé torí fàtọ́nà ni ọ̀jọ̀gbọ́n ni làákàyè rẹ̀ sì mú bérebére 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 làákàyè nàná ẹlòmíì náà mú lùsìn àmẹ́sùn ní yálò.
Ǹjẹ́ làákàyè tẹlómi náà mú ní ìsìn àìsùn ní ìyá lò?
Kọjọ́ lọ́hùn ó lò ó.
Ọjọ́ Ọlọ́run ó lò.
Àwọn eléyìí ní làákàyè àwọn àṣẹ nàálì yìí ní àǹkàlí. Wọ́n sì gbà nábì yé. Ẹ mo èdè lọ nínú.
Ǹjẹ́ Sayyidina Ali wọ́n ní àǹkàlí wọ́n wá gbà nábì yé.
Àwọn bàbá wa ń lọ ní téèyàn bá ní wọn wọ̀ láǹkàlí kàkà rárá ni.
Al-Islam wa sa'adatu. Al-Islam wa sa'adatu.
Làákàyè Sayyidina Ali dé. Wọ́n lọ wà lọ́dọ̀ ìyàwó Aisha ńjọ́ kan lọ kí ìyàwó Aisha ńjọ́ kan. Arábìnrin kan wá bá lọ́dọ̀ ìyàwó Aisha. Inú àwọn tí Sayyidina Ali kó lọ sógun ọmọ ẹ̀ wà ń bẹ ọmọ ẹ̀ kú. Sọ ma pé ìtara ọ wá ká Sayyidina Ali ọ wá ká mọ́dà Aisha ó wá níwọ̀ ní Ọlọ́run níjọ́ dáa fún ọ. Gbogbo tó bí ní ó kú lójú rẹ̀. Isa sẹ́pẹ̀lú Ali Ali ó sọ̀rọ̀. Àwọn yẹn wá rò pé Sayyidina Ali ṣe wúrí máa pọ̀ wà lọ́dọ̀ ìyàwó ànábì ni gẹ́gẹ́ ìwọ̀ tí ó fún ànábì ní fún ìyàwó Aisha. Wọ́n rò pé ń ṣe wúrí máa ni. Ali ó sọ̀rọ̀. Ó tún wá rí pàlì jáde sọ pátá ní sùúrù nù. Ó tún wá ń fáyà lé ó wá fà pé alẹ́ lérí ibú ni ọ́sẹ̀ ìwọ ni bá wí kò sí tọ́lọ̀ ń ṣe fún ọ ò ní jèrè o ò ní jèrè ìwọ́n ń ṣépè lálẹ́ sọ̀rọ̀ tẹ̀ mọ́ pàdé gọ́ọ̀mẹ̀ntì ni àwọn ẹ̀ńtọ́rẹ́tì wà àwọn síkírọ́rìtì rẹ̀ wà á òun wá ń sọ fún pé what nonsense. Ọ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kò wí kankan, ọ sọ sí ilẹ̀ kẹ́ wí kankan, bàbá tẹ̀lé ń tijú ìyá wa, ọ tún dé ta ní ìsín tún sọ̀rọ̀ bíìsì máa gbọ́ àdí pẹ̀lú ọ̀jọ̀gbọ́n.
يقول سيدنا علي أمرنا أن نكف عن النساء
Ali. وهن.
وهن مشركات.
Ali ní wọ́n pa wá láṣẹ ọ̀gá wa Nabi Muhammad sallallahu alaihi wa sallam ó pa wá láṣẹ àṣẹ tó pa wá ní pé
أمرنا أن نكف عن النساء.
àwọn obìnrin aṣẹ́bọ tí wọn ò gbà sílámù rárá ntọ́gà wa fún wa lófin ni pé tẹ́ ẹ bá ti dójú ogun ẹ má pọ̀ obìnrin o, ẹ má sọ̀rọ̀ sí wọn o, ẹ má nà wọn o, ẹ yọ àwọn obìnrin ẹ yọ wọn lẹ̀, àwọn ọmọ kéèké ẹ yọ wọn lẹ̀, àwọn arúgbó ẹ yọ wọn lẹ̀.
وهن مشركات.
Wọ́n nígbà tí wọ́n sì jẹ́ musirikat olùṣẹ́bọ ní kí ọ̀gá wa ń kìlọ̀ fún yí pé ká má sọ̀rọ̀ sí, ká má dá sí wọn, ká má nà wọn, ká má bá wọn jà.
وكيف وهن مسلمات.
Kéfà.
La ilaha illallah. Sallallahu alayhi wa sallam.
Àzáyé náà lè kàrà màá náà wà jẹ́ o. Kéfà.
كيف وهن مسلمات.
Báwo ló ṣe wá fẹ́ rọrùn? Ìgbà tó yẹ pé tí ò sí lọ́run lànàbí wọ́ọ̀nù wa. Báwo ní ti mùsùlùmí ẹni tó gbà sílámù mùsùlùmí? Mùsùlùmá ni lóbìnrin, àsìlọ́hún ni lóbìnrin, ara ń ta ni kí wọ́n sọ̀rọ̀ kémi àlẹ́ wa ni mo gbọ́rọ̀ tí ń sọ kí wá ya lù sí ìtì dalẹ̀ ọ̀gá mi.
Allah.
Tọ́lá ànábì ò ní sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ nú. Àfikọ́nà kó gbọ́ wáyé lọ́dọ̀ Ọlọ́run. So Ali Sayyidina Ali ọgbọ́n àti ẹnu o tí wọ́n di táyà kí lẹ́ ń pè wọ́n àjàṣe akẹsẹ́ ti ń jẹ́ Michael Tyson tìyàwó rẹ̀ yóò ti yọ bẹ́líìtì. Tún sọ nǹkan bẹ́ẹ̀ àlùbọ́ lẹ́ni sọ́kùnrin rẹ̀ máa ń lu obìnrin.
Ǹjẹ́ ọkùnrin rẹ̀ tí yóò máa ń lu obìnrin ni?
Ó bá tí ayé ìdọ̀run àwọn ẹ̀yà wa ìyàwó ànábì gan wọ́n provoke ànábì àwọn tiwa náà provoke wa ó bòde lọ nìyí.
Ǹjẹ́ tó wáyé bẹ́ẹ̀ ọ wá jáde fún un.
Tó bá jọkùnrin rí.
Bàbá jẹ́ ọkùnrin rẹ̀.
Ó wá jáde lọ.
Ọ wá jáde lọ.
Tó bá jáde lọ tí ẹ̀kọ́ yàrá rẹ̀ kọ́ lẹ́jú dífè mọ́rí ọ̀tán yìí sì kọ́ máa sùn.
Bọ́ọ̀bá wá jáde, tilẹ̀kùn yàrá rẹ kó sùn bẹ́ẹ̀.
Bọ́ọ̀ bá sì lè ṣe yíwun tí bá ti ń sọ sí ọ maga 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 maga, ọjọ́ máa sọ náà ni tí bá ti ń sọ, "Ah, madam, ẹlẹ́fẹ́ ra nǹkan kan níjó ní yìí o." Ah, obìnrin sì fẹ́ràn owó.
Ǹjẹ́ obìnrin fẹ́ràn owó? Ọ̀hún á pè kó màdámù ẹlẹ́fẹ́ ra kíní kan jò níyì.
Tí bá ti ń sọ lọ rí, tí wọ́n bá ti gbọ́ yìí ṣe tí lẹ́ẹ̀kẹrin ni, ìbá sọ́ọ̀bù kìíní ìlú sí i.
Ǹjẹ́ lẹ́ẹ̀kan náà ohun rẹ̀ kàn ló lẹ ní bí ìgbà tó pọ́ tọ́nu mọ́tò.
الإسلام والسعادة، الإسلام والسعادة.
Ọ̀rẹ́ mi kan bẹ, òun ìyàwó ẹ̀ fa wàhálà ló fi kó lé, ló fi lọ airport. Ọba lọ. Ó ti wá dọ̀ òun ìwọ̀n pèlè báwo ni ìyá yín? Wọ́n á ń retí kẹ́ẹ́dé ni o, ọ̀rọ̀ náà dùn wọ́n seriously. Ìgbúrò ẹjọ́ mo ti lọ ń ṣì wò. Ọwọ́ àti gbogbo tó bẹ́ẹ̀ tó ṣe mítìnì tán, ó ti gbogbo ẹ̀ tán lábúrọ́dù ń bá ń bọ̀ ọ̀yà ìyá ibi wọn ti ń ta alùpùpù tó dáa. Báàgì gidi tọ́gbádùn ọ̀yà rà á, ọ̀rọ̀ àǹkan gidi. Ó ti délé tó ti wú kalẹ̀ pé a kíní ẹ bá ń gbénu mọ́tò, ọba gbé fún un. Ní wọn wò báyìí. Ọ̀rẹ́ mi ní kò bá sọ̀rọ̀ mọ́ wa, ẹ bá wa níbi tẹ́ lọ síbi sẹ́sìn wá sí.
أمرنا أن نكف عن النساء وهن مشركات، وكيف وهن مسلمات.
Àní ní tí wọ́n sọ fún wa nù, obìnrin tí ọ̀sìn lọ́hùn gan wọn là gbọ́dọ̀ dá sí, àgbọ́dọ̀ ná ká mẹ́nu wá dùn, àgbọ́dọ̀ sọ nǹkan ká tó pa àwọn mùsùlùmí tára ń ta èmi ní màá sọ̀rọ̀. Àlí bàbá tiẹ̀ lọ. Sayyidina Ali nìyẹn.
كرم الله وجهه.
Nítorí wọ́n ti kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Àlí náà báyìí náà ṣe tó àwọn jòkóta ànábì ni wọ́n ti wá gbọ́rọ̀ pọ̀rọ̀pọ̀rọ̀ báyìí bá sọ̀rọ̀ ànábì wọ́n rí ànábì lójú ànábì ti sọ fún wọn náà wà sọ́yà ànábì tó sọ fún wọn yìí pé.
لا تكثروا الكلام بغير ذكر الله، فإن كثرة الكلام بغير ذكر الله قسوة القلب، وإن أبعد الناس من الله لا تكثروا الكلام بغير ذكر الله.
Ànábì sallallahu alaihi wasallam. Ànábì ẹ má jọrọ yín ọ̀pọ̀ mọ́ kọ́ ọ máa rojọ́ gbagbagbagbagbà tó o bá máa tọ́ sọ máa dárúkọ Ọlọ́run.
Ǹjẹ́ tó ọba máa ń tọ́ sọ máa dárúkọ Ọlọ́run ọba.
Dárúkọ Ọlọ́run.
Máa dárúkọ Ọlọ́run.
Má jẹ́ kọ́rọ̀ pọ̀.
Má jẹ́ kí ọ̀rọ̀ rí ọ̀pọ̀.
Wọn àwọn àgbàlagbà àwọn Yorùbá wọn ní ọ̀sọ̀rọ̀sọ bótó.
Ǹjẹ́ àwọn àgbàlagbà wọn ní ọ̀sọ̀rọ̀ sọ bọ́tò?
Bẹ́jọ́ bá ti pọ̀ jù ó wí ikú wí.
Bí ẹjọ́ bá ti pọ̀jọ́ máa padà wí ikú wí ni.
Ẹ má jọ̀rọ̀ yẹn pọ̀, àpọ̀jù ọ̀rọ̀ ọ̀dà yìí kó bá yẹn ni ó ní ìdárúkọ Ọlọ́run jọ pọ̀.
فإن كثرة الكلام بغير ذكر الله قسوة القلب.
Ó ní torí pé ọ̀rọ̀ pípọ̀ kẹ́ máa sọ̀rọ̀ pípọ̀ tó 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 bìgẹ́rì síkìrì láà tó ọba ọba lọ́rọ̀ sọ dárúkọ Ọlọ́run kọ́ má dárúkọ Ọlọ́run kọ́ lẹ́jọ́ lọ́ọ́ máa lò.
قسوة القلب.
Kọ́sùwàtò kọ́lùbì. Ìmọ̀jọ́ kẹ́hìn ló le. Tẹ́yìn bá ti jẹ́ lẹ́jọ́ ju ọkàn rẹ̀ wà lè sọ́lọ́run.
Ǹjẹ́ bẹ́ẹ̀ bá ti jẹ́ ẹlẹ́jọ́ ju ọkàn rí ó lé ní ìsọ́lọ́run ọba tó dá ọ.
Máa wòyàn tó bá jẹ́ àṣà.
Máa wèyàn tó bá jẹ́ àṣà.
Tó pinjú.
Tó pinjú.
Kò sí tí ò lè fẹ́nu ẹ sọ.
Kò sí ohun tí ò lè fẹ́nu rẹ̀ sọ.
Ọkàn rẹ̀ wà lè bí òkúta ní bá ní abá ní tẹ́ sọ yìí ti pọ̀ á ní kíni. Kíni bọ̀ lókè tílé ọgbà. Àfijọ́ tí kú bá dé ní òsè wẹ́kẹ́ ní àmọ́ pé nǹkan bọ̀. Tágbára rẹ̀ ọ̀ka.
وإن أبعد الناس من الله تعالى القلب القاسي.
Ó lẹ́ni tó wá gbé jìnnà síkẹ́ Ọlọ́run tí wọ́n gbé jìnnà sọ́lọ́run tó jìnnà sọ́lọ́run.
القلب القاسي.
Kọ́líbù kọ́sí òun lẹ̀ dá tọ́já sí pé ọkàn rẹ̀ le.
وعن الإمام مالك أن عيسى بن مريم عليه السلام كان يقول.
Imam Malik ló ní ọ̀rọ̀ ilé kejì yìí, ó ní sọ mọ́dàmà lọ́sọ bẹ́ẹ̀ yìí.
لا تكسروا بغير ذكر الله فتكسوا قلوبكم.
Ó ní lá.
لا تكسروا بغير ذكر الله.
Òun náà tó sọ pé má jẹ́ kọ́rọ̀ rẹ̀ ọ̀pọ̀ mọ́.
Ìdárúkọ Ọlọ́run ni wọ́n máa dárúkọ Ọlọ́run ọba pípọ̀.
فتكسو قلوبكم.
Òun náà máa jẹ́ kọ́kàn ẹ̀dó lé ní.
فإن القلب القاسي بعيد من الله.
Gbogbo ọkàn tó báyìí ti lé, ó jìnnà sọ́lọ́run, kí ètò ọkàn mú mi ní ọkàn yẹn gbọ́dọ̀ lé bí àpáta.
Ǹjẹ́ ọkàn yẹn gbọ́dọ̀ lé bí àpáta?
Ọkàn yẹn, ọkàn gèfèrí ni máa lé bí òkúta.
Ǹjẹ́ ọkàn kèfèrí ní máa lé bí òkúta?
Ọkàn múmi ní gbọ́dọ̀ rọ̀.
Ọkàn mùmínì gbọ́dọ̀ rọ̀.
Ìmọ́lẹ̀ Ọlọ́run gbọ́dọ̀ máa wà ń bẹ́ẹ̀.
Ìmọ́lẹ̀ Ọlọ́run gbọ́dọ̀ máa wà ń bẹ́ẹ̀.
بعيد من الله ولكن لا تعلمون ولا تنصروا في ذنوب الناس.
Ó ní Imam Maliki Ọlọ́run gbọ́ lọ́dọ̀ ànábì sábẹ́ ó lé ẹni yẹn yóò ti jìnnà sí kí Ọlọ́run kò sí ní mọ̀.
ولكن لا تعلمون.
Kò ní mọ̀. Ó ní nínú ẹ̀.
ولا تنصروا في ذنوب الناس.
Má wo láì fẹ́ ọmọnìyàn má wo taarẹ̀ tiẹ̀ náà ń bẹ lára
Ǹjẹ́ tí ẹ náà ń bẹ lára rẹ, má wo tọ́mọ nìkejì mọ́.
Má máa sọ láì fi ọmọnìyàn káàkiri má ìwọ náà kó nù àléébù.
Wọ́n ní òpó nù àlébù.
لا تنصروا في ذنوب الناس كأنكم أرباب.
Ẹ kánà kún àrùbá bẹ́ẹ̀ pẹ́yìn lọ́lọ́wọ́ ọba wọn tí ń sọ wọn. Ìgbé ìwọ lolùsùwọ́ lọ́ba tí ń sọ àrùbá àbúwọ́ lọ́gá tí ń sọ. Ẹ̀gbọ́n tó tún ló ṣe ẹ̀gbọ́n lórí wo láì fi ọmọ èèyàn mọ níwọ̀n.
وانظروا إلى ذنوبكم كأنكم عبيد.
Ọ wà wo láì fi máa kẹ́kẹ́ ara rẹ̀, wọ́n ni wo láì fi ara rẹ̀ bí ẹrú tí ò ẹrú tí ò fẹ́ kọlu ọba tó dáa.
Ǹjẹ́ ní kó máa wo láì fi ara rẹ̀ bí Ẹrú tí ọ̀fẹ́ kọlu ọba tó dáa.
Ìwọ náà máa wo láì fi ara rẹ̀ fi àléébù aláléébù lẹ̀.
Fi àlébù alálébù lẹ̀.
Ìyẹn ní fi ń jásí pé wàsọ́yà tá ànábì sọ àsọ́lẹ̀ ànábì wọn gbọ́. Àwọn ọmọ pa ànábì ò ní gbà lọ́dọ̀ ẹnìkan àfọlọ́run tó rọ̀gẹ́ ẹni tó kọ́kọ́ ṣe wàsọ́yà fún wa láyé, àsọ́lẹ̀ fún wa láyé tá a fi lè sórí ire tá a fi ní sórí ibú Ọlọ́run ni.
قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا ولا تقتلوا أولادكم من إملاق.
ولا تقتلوا أولادكم من إملاق نحن نرزقكم وإياهم ولا تقربوا الفواحش.
ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
ذلكم وصاكم به لعلكم تعقلون.
ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن حتى يبلغ أشده.
وأوفوا الكيل والميزان بالقسط لا نكلف نفسا إلا وسعها.
وإذا قلتم فاعدلوا ولو كان ذا قربى وبعهد الله أوفوا.
ذلكم
وصاكم به لعلكم تذكرون.
وأن هذا صراطي مستقيما فاتبعوه.
ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله.
ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله. ذلكم
وصاكم به لعلكم تتقون.
Ọlọ́dọ̀ Ọlọ́run ọba ní tá a lè fi sórí ire téèyàn fi ní sórí ibú Ọlọ́run sọ yí pé.
قل تعالوا أتل ما حرم ربكم عليكم.
Ẹ wá ẹ jẹ́ nǹkan fún yín.
ما حرم ربكم عليكم.
Àwọn akẹ́kọ̀ọ́ ọba yín tó ṣe léèwọ̀ tí ọ̀fẹ́ tó pé tẹ́ ẹ bá ṣe eribú lèèyàn ṣe, tẹ́ ẹ bá ṣe èèyàn máa ń sóríire ni.
ألا تشركوا به شيئا.
Àkọ́kọ́ ni pé ẹ gbọ́dọ̀ ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, ọ̀ǹdà bó ṣe wò ó rí, ọ gbọ́dọ̀ ṣẹbọ.
Pẹ̀lú ọba tọ́dọ̀ mọ̀sẹ̀bọ pẹ̀lú Ọlọ́run.
وبالوالدين إحسانا.
Ẹ̀kejì, bilwalidayni ihsana.
إحسانا.
Ìyá àti bàbá, ó rí i pé bọ́lá ń bá sọ̀rọ̀ ara ẹ̀ tán, a sábà máa fọ̀rọ̀ bí tì lẹ́ẹ̀kan náà.
وقضى ربك.
Yóò wá gbé níta ń pè lẹ́sìn sọ́dọ̀ tiẹ̀, yóò wá gbé dáadáa sọ́dọ̀ tiwọn. Qada rabbuka alla ta'budu illa iyyahu.
وبالوالدين إحسانا إما يبلغن
عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف.
ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Ọlọ́run lọ́kọ́kọ́ yanjú ni.
قضى ربك ألا تعبدوا إلا إياه.
Pé ẹ má ṣẹbọ. Ọwọ́ gbọ́rọ̀ bí wá gbá wàlúwà dé ní sáná.
Bẹ́ẹ̀ni, ìsáná.
Ọwọ́ ń sọ yí pé.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
Ọlọ́run ní ẹ̀sìn mi, ẹ wá ṣe dáadáa sáwọn òbí yín. Ọ̀kan ló kù kan ni méjèèjì lọ́lọ́run ní ó pèsè ọlọ́wọ́ ni ṣe dáadáa dégò dáadáa fún wọn.
فلا تقل لهما أف ولا تنهرهما.
Látẹ̀kúnlá òfin.
لهما أف.
Má sọ pé màmí ẹ̀ ń bẹ́.
Ǹjẹ́ ẹ sọ fún màmá yìí pé ọ̀ ń bẹ́ẹ̀? Má sọ pé màmí ọ̀ ń bẹ́ẹ̀.
Màmí ẹ̀ ti ń bẹ́ jù náà.
Mọ́mí ẹ̀ ti ń bẹ́ jù náà.
Ọlọ́run ní ó fi ọ gbọ́dọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ sáwọn òbí rẹ o.
Ọlọ́run bá ní ọ̀gbọ́dọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ sáwọn òbí rẹ̀.
Má sọ pé dádì, má sọ fún bàbá rẹ pé dádì ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Má sọ fún-
Gbọ́dọ̀ ẹ farabalẹ̀ wù. Èdè òmùgọ̀ ni.
Ǹjẹ́ gbólóhùn ẹ farabalẹ̀ èdè òmùgọ̀ ni?
Èdè tó sọ sí wọn náà wù fi ni èdè wọn.
Ǹjẹ́ èdè tó sọ fún wọn náà tó sọ fún wọn ó fi ni?
Ọlọ́run má sọ bẹ́ẹ̀.
ولا تنهرهما.
Tẹ̀lé àdéhùn má sọ̀rọ̀ fún mi ọmọ sọ̀rọ̀ ọ̀dọ̀ títí wọn ó lò tún gbọdọ̀ jágbe mọ́ wọn. Kọ́ ọmọ sọ mami ẹ gbé fóònù iṣẹ́ ti dáadáa náà tẹ́ ẹ gbọ́n tí ń wí ni Ọlọ́run dákun má bá mi jágbe mọ́ tóró náà jágbe mọ́ wọn náà gbọ́ wá kékeré gbogbo ohun tó ṣe lọ́ba aláàmú.
Ǹjẹ́ ògbóhun tó ṣe lọ́ba alára mu kọjá pé máa.
Ọlọ́run má jágbe mọ́ wọn o.
وقل لهما قولا
كريما.
Jágbe mọ́ wọn, ọ̀rọ̀ alápọ̀nlé ni ọba ń sọ fún wọn. Kò láhùnmá qawlan kariman, Ọlọ́run bá ń sọ̀rọ̀ alápọ̀nlé fún wọn.
واخفض لهما جناح الذل من الرحمة.
Èjìká tiwọn lọ́tẹ̀ lọ bí gíga. Òǹbí a máa kú fọmọ yẹn ní díẹ̀díẹ̀, gbogbo tóun ní lòun ó fi fìnánsì tiẹ̀ kó o lè ga. Omi lágbára bẹ́ẹ̀, gbogbo ntọ́mọ rẹ̀ kà pátápátá, abroad ló ti rán, àti secondary àti university àti gbogbo ntọ́dà. Omi ò ní ka secondary tán wá sáré lọ òun kọ́ lọ ka university, omi ò ní ka university tán lòun kọ́ lọ sẹ́mi masters. Á wá lo gbogbo ẹ̀fọ́, ìjọ jíjẹ, ìjọ múmu, ìjọ níná, ìjọ lílò. Ìwọ kàn ní pé wọ́n mú wá ní bí wọ́n ń ṣe ń pé ọ̀nà tí wọ́n ń gbà rí ìwọ mọ́, kò sì tún ní fi hàn ọ́ pé ọmọ mi ò gbọ́dọ̀ rí pé tí ń ṣe tí ń fi rówó fún un nì. Omi ń ṣe gate man security ní ń ṣe, omi ń lọ wa ọ̀rẹ́ ẹni ó jẹ́ dírẹ́fà ẹgbẹ́ nítorí kí wọ́n lè sọ̀fáìfù. Ìyá ẹlòmíì àgbàfọ̀ ní í ṣe, ìyá ẹlòmíì ọmọ ọ̀dọ́ ọlọ́kà ní í ṣe, ìyá ẹlòmíì igi ní í ṣe tà. Wọ́n ń ṣe wàhálà yìí nítorí pé kí wọ́n lè dèèyàn láyé. Ìwọ́ wá ń bọ̀ díẹ̀díẹ̀, ọwọ́ àtẹ̀jìká tiwọn ọ̀tẹ̀ ga ọ̀rọ̀kì wá bọ̀ lọ́nà, erire wá bọ̀ látara ṣẹ́ táwọn ṣe. Èyí di mínísítà, èyí di sẹ́nitọ̀, èyí di pírẹsidẹ́ǹtì, èyí tó di nǹkan míì lọ́nà téèyàn dà lọ́gàá ńláńlá ń bi iṣẹ́. O ti wá rí yí pé o ti ga jù wọ́n lọ. Ọlọ́run ní.
واخفض لهما جناح الذل من الرحمة.
Ọlọ́run ní sódà rẹ̀ yẹn rẹ́lẹ̀ fún wọn, kọ́ máa jẹ́ tìkẹ́ fún wọn, má jẹni tí yóò ṣe é súnmọ́ má mami ẹ sáwà lágboolé. Mo bá ṣe tán ìmọ̀ wá rí yín, àwọn ò lè báwọ̀ gbé pàtó má àti bàlá náà, ìyàwó ẹ̀ ló lè gbé bẹ́ẹ̀. Ah, ọmọ tiẹ̀ náà padà gbé ọ lábúlé o.
Ǹjẹ́ mi tí wọ́n ń gbé màmá rẹ̀ ò lè gbé bẹ́ẹ̀? Onígbà màmá rẹ̀ ọmọ ọba ní family house.
Ọwọ́ ti rí yí pé o ti ga jù wọn lọ, Ọlọ́run má ga jù wọn lọ.
اخفض لهما جناح الذل من الرحمة.
Bọ̀bá lọ́jọ́ kan tó lọ́jọ́ kan o ti ga, ọwọ́ lọ́jọ́ kan tó jòkó tì gbogbo tí ń gbé inú yóò rí sọ, yóò rí gbogbo ebi gbáya rẹ̀ gbì gbogbo tó ti gbé sínú òun náà máa sí jọ ní. Ọba jòkó ti tó mo ti ẹ̀ ráyè ó ráyè lónìí, lágbájá rán mi sí ọ o, ó lóun fẹ́ nǹkan báyìí o, ó lóun fẹ́ nǹkan báyìí o, dákun àbúrò rẹ wọ́n sọ fún mi pé àárín yóò dùn, dákun bá ń fà á mọ́ra, má bínú mọ́. Gbogbo tó wà lẹ́gbàáyà rẹ̀ yóò wá lórí gbogbo rẹ̀ yóò rí sọ, kìí ṣe tí ọmọ gbé pé báwo mo á mọ̀ tí ń wí nísìn, kí ni mo mọ̀ tí mo lè sọ fún un nísìn. Ó ti ga jù wọ́n lọ, àwọn tí wàá dẹlẹ́rú, ẹ̀rọ ọmọ wa bà ọlọ́ọ̀ni ìyá
اخفض لهما جناح الذل من الرحمة.
Bàbá mi martaba ẹ̀dí Allahu ta'ala nù, ọba àlùrọ̀ àti gbogbo agbègbè rẹ̀, ọba àlùrọ̀ àti gbogbo agbègbè rẹ̀, ẹtùbọ̀ ibẹ̀ lẹ́ẹ̀kan sí i. Allahu yasimuka minan nasi la takhafu darakan.
Illa billahi al-aliyyil azim.
Nígbà màmá wọn bẹ láyé ọjọ́ kan ni wọn ò ní àtẹnìsẹ́ni kankan, ìyá wọn lọ jòkó tì. Kọ́ àwọn ònìsí nígbà kan gbàgà fún wọn bí àgbàlagbà ọmọ ní "Ah, ọkọ mi ẹ bá ń gbàgà fún un jẹ́ jòkó báyìí." Gbogbo ń tẹ́ bá fẹ́ máa sọ èyí wá ga jù. Wọ́n wá ní àwọn fẹ́ mú màmá lọ sí Maka. Wọ́n wá mú màmá lọ Maka, wọ́n sanwó, àwọn èèyàn tẹ̀lé wọn. Nígbà àwọn fi hàn sí ń bọ́lẹ̀ ń jẹ́ dà báyìí, àwọn ń wò wọ́n á sí ọba ìlú, àwọn tó wá tẹ̀lé wọn pẹ̀tọ̀ ẹ̀já àwa ni ẹ̀dá màmá dá wa abánirọ́rọ́ o, ẹ bá ń gba kẹ̀kẹ́ wá, èmi náà ní tìyá mi.
Allah.
Àwọn ni wọ́n wá ń ṣe bọ̀yì sí ìyá wọn fá tí wọ́n sì fi dé. Wọ́n wá dé, ìyá wa ní ha, ọkọ mi, olúwa mi, ha ha, ó sì jẹ́ mọ̀ yí pé ọba ni ọ́, ó ṣèṣe ọmọ fún mi, ọmọ kí ọ o, ìwọ náà sọ̀kalẹ̀ sọ̀kalẹ̀ fún ìyá rẹ.
Wọ́n náà sọ̀kalẹ̀ fún yàrá rẹ̀.
Ìwọ ń gọ́fúnà gọ́fúnà kínni.
Wọ́n ní gọ́fúnà gọ́fúnà kínní.
Sọ̀kalẹ̀.
Sọ̀kalẹ̀ ń bí ọ̀wà. Fóbi tó bí ọ.
Ẹlòmíì ò tí ì jẹ nǹkan kan tí wọn ò rí bá sọ̀rọ̀ mọ́.
Ẹlòmíì ẹ̀jẹ̀ kìíní kan tí wọ́n rí bá sọ̀rọ̀ mọ́.
Ọ̀rọ̀ mi ẹ̀ má gbogbo ẹ̀ tí wọ́n bá kó bá yín náà kẹ́ máa bá mi sọ o, mi ò ráyè fún nọ́nsẹ́ǹsì o, ìyá ẹ̀ ní báyìí o.
Ìyá rẹ̀ ní bá
Ọlọ́run ní ìyá apá rẹ̀ wò.
اخفض لهما جناح الذل من الرحمة.
Kọ́ máa jẹ́ tìkẹ́ fún wọn.
وقل رب ارحمهما كما
Ọlọ́run tó bá ti wo gbó dáadáa yìí sí wọn tán kúl.
قل رب ارحمهما.
Ọlọ́run ní tún rán mi sí wọn. Eré àmọ́ ó mà pé wọ́n Ọlọ́run bá mi kẹ́ àwọn òbí mi. Ọlọ́run tó rọ́pò sójú mi kò sójú tiẹ̀. Wàhálà tí wọ́n ṣe lórí rẹ̀, ìyà tí wọ́n jẹ lórí rẹ̀ kó tó débi ó déhun, ó sojú èmi Ọlọ́run. Wọ́n ní ó bu yẹ̀pẹ̀ wèrè wá. Bàbá kan ní máa ń sọ bẹ́ẹ̀. Ó lọ wá lórí. Ó lálábí amalé rẹ̀ ńkọ́. Tí ọmọ jó láì rí lù. Torí kó wọn kí wọ́n lè sùn ní o.
Ǹjẹ́ torí kó lè sùn yóò sì máa jó lè rí lù.
Láì rí lù yóò sì máa jó, yóò máa pàṣẹ fún ọ. Yóò kó
Fúnra náà ni yóò tún máa kọrin, yóò tún máa jó.
Ọmọ mi tún láṣẹ jù, yóò máa ké náà ni, a tún sọ ọ, a tún sáré sanra fún tó bá tún sanra fún tán, a tún wọ amáyá, yóò tún fún un lóúnjẹ, yóò tún máa ní wojú mi, wojú mi, èmi ìyá rẹ ni. Bí ó ti wá sí tí ìwọ sáré nu, kódà bó tún dáa fún tọ́ ọ̀kan rẹ̀ tún ní balẹ̀.
Ǹjẹ́ bọ́bá tún dáa fún tí ọkàn rẹ̀ tún ní balẹ̀.
Ṣé bí àwọn torí oríire fọ́mọ ni, oríire tí ń tọrọ fún un bóde ń bá tún dé ìpayàwó náà ni ó tún pàṣẹ ságbúrò rẹ̀. Níbo wọn ni wọn lọ lónìí tí wọn ò ní nǹkan kan ṣe o, tí wọ́n ti wọlé o, tí wọ́n ti ṣe gbá o, tí wọ́n ti bí wọ́n ṣe máa ṣe nu.
Ǹjẹ́ bí wọ́n ṣe máa ṣe nù ni?
Lọ́jọ́ mọ́ sọ òǹbí ó fìdí wọn tí wọn náà fi kú ni. Torí kò sẹ́ni tí ó ṣe yíwùn fún ọmọ.
Ǹjẹ́ òbí rẹ̀ ó fìlì wọn
Ọlọ́run fẹ́rí jẹ́ àwọn tó bí wa àwọn màmá wa nígbà màmá bẹ láyé tí fóònù bá ti dún báyìí, ọmọ mi àbúrásì ìdíwájú gan bá ti gbé àwọn alájà bá ń sọ̀rọ̀ tó mo ní wádìí rẹ ni, ṣé ẹ lòde ẹ wà ń lé máa ní àwa ń lé àlòde tó ẹ ní sí òde lọ o, ẹ ní sí ọ̀rọ̀ sọ o, ọmọ ara yọ gbọ́ yé o, wọ́n ti àdúrà mọ́lẹ̀ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ tọ́ba taba sọ̀ kalẹ̀ Ramadan taba ti Ramadan afẹ́ bẹ̀rẹ̀ wọ́n ti rásítọ̀ wọ́n ti fẹ́ kó sínú sẹ́kọ̀ ọ̀hún báwọn bàbá yín náà ṣe ń ṣe é nu.
Ẹ rí i ṣe wọ́n ṣàdúrà ti bẹ̀rẹ̀ Ramadan. Tabati àsọ̀kà bá ti dijọ́ ọdún kí n tó lọ yídì, aago 6 àbọ̀ wọ́n ti pè. Ẹ kó àsọ̀kalẹ̀, ẹ múra yídì kọ́, ẹ lọ rí ẹ dé wọ́n wá.